Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kí ló dé tẹ kó kámẹ́rà sínú ilé bẹ́ẹ̀ yẹn tó bá pé inú ilé safe?
Torí ẹni lọ́pọ̀lọpọ̀ kámẹ́rà ló yọ mí ní 2027, if not so ọ̀tá mi bá lọ ṣẹ̀ wọ̀n.
Ẹ bọ̀ Aláàjì, ṣé ẹ rò pé tọ́rọ̀ yín bá dé stage pé ti gbé kámẹ́rà sínú ilé and all that, ẹ fi pé ó yẹ kí gbogbo yín kẹ́yìn méjèèjì lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni?
Kámẹ́rà ló yọ mí.
Tẹ ti gbé kámẹ́rà sínú ilé, tẹ ti ń ṣọ́ra yín, tẹ sọ wípé Ọlọ́run ló yọ yín, ẹ bá ṣẹ̀wọ̀n. Kí lẹ tún fẹ́ jọ ṣe pọ̀?
X tèmi máa di mẹ́, X tèmi máa di XXX.
Kò matter, Aláàjì, kò matter, aláfíà ló tayọ̀.
Ṣe rí pé Ṣe rí pé ó mú arábìnrin ìṣeré ni, ó dẹ̀ ń fi style, ó fi ń bully Ajakudi.
Kò matter.
Má gbọ́ lọ.
Gbé kámẹ́rà sínú ilé, ẹ sọ wípé Ọlọ́run ló yọ yín. Are you telling me you still love her with all that mindset? Ẹ lè sọ fún mi pé yìí nífẹ̀ẹ́ woman yẹn o.
Ṣé mo sọ bẹ́ẹ̀ ni pé, ṣé mo sọ bẹ́ẹ̀ ni pé mo bá Kúdí l'Amẹ́ríkà ni, ó dẹ̀ mọ̀ ń pa ètí Amẹ́ríkà jù mí lọ. Ẹ dẹ̀ mọ̀ pé tọkùnrin àti omi bá jọ fa wàhálà.
Ṣe ti rí i pé ó wà calculating? Kí ló ń fi kámẹ́rà ṣe ń lè? Àǹtí abádẹ̀wò gan, kámẹ́rà gan lè wà nínú bedroom ẹ̀ níbi tí bọ̀bọ̀ yìí ara oko dé. Nínú bedroom ẹ̀, kámẹ́rà lè wà ńbẹ̀, ó wá fi kámẹ́rà surround gbogbo inú ilé. Àgbọ̀.
Lórí tí ó bá ti sí ẹ̀rí tọkùnrin lè fi prove ara ẹ̀ wọ́n yá nìyẹn o. Ẹ wò ó, jẹ́ fún yín sample kan.
Then àwa wà nínú ilé, kámẹ́rà ń ṣọ́ wa àtọkọ àtìyàwó.
Ìyàwó mi, ìjọ Saturday. Ẹ wo bí ọjọ́ ọjọ́ Saturday Ó wá bá mi nínú yàrá, inú ló sì ń bí lọ́wọ́ báyìí.
Kò sí trust mọ́.
Tínú bá ti bí mọ́, ọkàn mi balẹ̀.
Ọjọ́ Saturday wo?
But tínú bá ń bí, kò sí kan tí ó lè ṣe.
Aláàjì, ọjọ́ Saturday wo nìyẹn?
Saturday tó kọjá yìí, on the 8, ṣèbí ní on the 14.
Saturday last week.
tó kọjá yìí.
Mo ní Saturday last week.
Yes, ó sì wọlé, kọ́kọ́ wọnú yàrá mi direct ló ń bọ̀ wá bá mi, ó tún bọ̀ wá bá mi lórí bẹ́ẹ̀dì. Ọpẹ́ pé mo tètè mú fóònù tí mo record pé Kúdí jọ, má súnmọ́, má súnmọ́ mi o. If not so, táwọn tún súnmọ́.
Irọ́ ló ń pa, irọ́ ni ó ń pa, irọ́ ló ń pa.
Ẹni ìyẹn ló bá tún lò evidence fún mi ní kóòtù.
Àní irọ́ ló ń pa, irọ́ ló ń pa.
Pé yín nídìí eléyìí, ẹ wo Ọlọ́run bá abéṣù wí wàláyé náà tó fi ní ìfẹ́, ìfẹ́ òtótọ́ la fi bẹ̀rẹ̀. Àwọn èèyàn ló fẹ́ yí sí wa láàrin, and I'm still love my wife. I don't want to lose my wife because mi ìfẹ́ kí ẹ̀sìn mi ju méjì lọ. Tẹ́sí bá ti ń di xxx xxx.
But already ẹ ti ní trust issue síra yín now. Ẹ ti ní trust issue pẹ̀lú ra yín. Báwo lẹ ṣe fẹ́ gbé pẹ̀lú àlàáfíà pẹ̀lú bọ́rọ̀ ṣe wà yìí? Tẹ ti kó kámẹ́rà, tẹ ti jọ ń ṣọ́ra yín. Ẹ ní last week gan pé yìí gbé kámẹ́rà.
Woman yìí gan serious nípa ọ̀rọ̀ ọmọ àlè Ọ̀kanlọ́mọ yìí. Ṣẹ́rí tí bá ní mo mọ̀ Ọ̀kanlọ́mọ, mo mọ̀ jù ni. Woman yìí serious ń pa ẹ̀. À ń gbọ́.
Ààrẹ tó nà yọ ọkọ ẹ̀ parí tó dẹ̀ ti fẹ́ra wọn pẹ̀lú ọkọ yẹn lọ. Kí ni kí lọ́lọ́run lè ṣe? Èwo náà ń bẹ̀.
Then ẹ tún sọ nǹkan kan nínú fídíò yín yẹn náà, èèyàn kan ní ọ̀rọ̀ tó ẹ̀mú pé wọ́n gbé pillow, wọ́n fẹ́ fi choke yín.
Wàláhì ó ṣẹlẹ̀ lóòótọ́, wàláhì ó ṣẹlẹ̀ ní on the 15 of June 2022. Ó gbé pillow, ó gbé lé mi lórí pẹ̀lú mo dẹ̀ ti dájú fè borí, ó wá jókòó lé mi lórí. Wàláhì ó ṣẹlẹ̀ lóòótọ́.
Pẹ̀lú pillow, wọ́n gbé pillow.
Ó wà nínú record tí mo ní àwọn ọlọ́pàá tí mo ṣe fáwọn ọlọ́pàá nígbà yẹn náà.
Aláàjì, ìgbà tí yẹn ti ṣẹlẹ̀, Aláàjì, ìgbà tí yẹn ti ṣẹlẹ̀, ẹ̀yin go safe pẹ̀lú Alájà Kudi?
Ọlọ́run ló yọ mí náà. Àdúgbò èmi gbàgbọ́ pé, mo gbàgbọ́ pé èèyàn kan ló máa pa mí, ọba tó ní mí ló máa pa mí.
Ah, Aláàjì, èmi ò ní pé kọ́ máa parí pẹ̀lú yín, mi dẹ̀ ní pé kẹ́ má yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, but èmi ti rí i pé bí ṣe ń wo, tẹ́ bá fẹ́ gbọ́ tèmi, marriage yín ti wà toxic already.
Tó láti yẹn ò lè pa mí. Èèyàn lè gbìyànjú ẹ̀ ní kò lè rí mi pa. Ó dáa.
Tó ti dológun pé èèyàn kan gbé pillow, ó fi bò yín lójú, ó jókòó lé.
Ìfẹ́ sọ sí ni pé ìgbéyàwó ìkàkùrẹ̀ kan jẹ́ kí oníkálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Kí lẹ wí?
Tẹ́tí bí tabari ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, wà láìtara, kò sí tó burú jù ń bẹ́ẹ̀ o.
Èmi ò ní kẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀, kí n tèmi.
Ẹgbọ́n mi, ṣẹ́tírí ìjọba ètò ìwọlé ká mọ̀ ní pé mo fẹ́ sọ kíní kan, mi ì fi ṣe, mo fi ṣeré o. Ìgboro ò dá o. Àwọn èèyàn àwọn ọmọ tí wà ń gbòòrò, tá a bá bọ́ sí gbòòrò lé ní àwọn ọmọ yẹn
Ìgboro tiẹ̀ ọkùnrin ò tiẹ̀ ní problem. Ẹ bá gbọ́ sí ìgboro, ẹ̀ tún rí obìnrin míì. Ẹ bọ̀ bí àwọn bẹ́ẹ̀ bá ṣe ṣe nìyẹn náà ṣe máa bóyá dúró kò ní dúró.
Ó ti a ti pín gàrí.
Pé yàn dẹ̀ kóbìnrin náà dẹ̀ ní ex náà.
Wọ́n pọ̀ gan gbòòrò.
Ẹ ṣé mi ò tí fẹ́ believe pé ex mẹ́fà lobìnrin yẹn ni tó fẹ́ gangan, àbí boyfriend lẹ́ ń sọ?
Ah, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn tí yóò gbọ́dọ̀ pé jẹ́rìí lọ.
Tó fẹ́ ní ṣùlọ́kà mẹ́fà.
Ìyàwó tó ṣe gangan, tó sọ fún mi fúnra rẹ̀, ìyàwó márùn-ún ni, èmi lẹ́lẹ́karùn-ún. But tábàlì ká àwọn tó fẹ́ tí wọ́n ṣe ìyàwó, tábàkà méjì, àmàkà méjì mọ́ ṣeye ìyẹn ni Adé àti bàbá ma.
No, kó wá imagine Kó wá imagine ẹni tó ń sọ̀rọ̀ yìí sọrí pé ó wá sórí bíi láti wá blog ẹ̀ ni, láti wá bully arábìnrin yẹn ni. Má gbọ́ lọ.
Tó wà lamẹ́ríkà bí bàtàjọ wà ní Maryland, Adé lórúkọ yẹn àti bàbá Malik, àwọn yẹn ò ṣe ìyàwó.
Alájì, àwọn èèyàn ti gbọ́ version yín lórí ọ̀rọ̀ yìí. As it is, we wish you the best. Àtẹ̀yìn àti alájà, ibi tó bá máa yanjú sí, Ọlọ́run ti ṣíwájú, Ọlọ́run dẹ̀ mọ̀. Pàtàkì jùlọ ni wípé àwọn ò fẹ́ kí nǹkan kan ṣe ìkọ̀kan ní ẹ̀yin méjèèjì. Ẹ ẹ̀ ní kú, alájà yóò ní kú. Ìkọ̀kan ní ẹ̀yin méjèèjì ò dẹ̀ ní di ẹlẹ́wọ̀n pé apààyàn wọ́n wá fi sẹ́wọ̀n.
Àmín.
Ìyẹn ló wà more important. So kẹ́ ẹ lọ rò ó dáadáa. Ẹ ti kó kámẹ́rà sílé, ẹ ti jọ ń ṣọ́ra yín, then gbogbo trauma tẹ́yìn méjèèjì ti jọ go through.
Mi ò fẹ́ kí àwọn arán mi lẹ́wọ̀n òjijì.
Ó yé mi, mi blame yín o, mi ò blame yín o. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ wípé ẹ̀yin méjèèjì tẹ́ fàtọ̀ tẹ́ bá máa ṣe kankan pọ̀, ẹ ní láti lọ fún therapy, and ọwọ́ ẹ̀yin méjèèjì náà ló dẹ̀ wà. Mi rò pé anybody gbọ́dọ̀ ó lè bá yín dá sí i. Èèyàn kan ò gbọ́dọ̀ sọ fún èèyàn kan fẹ́ lágbájá, má fẹ́ mọ́, fẹ́ padà, má fẹ́ padà. Ọwọ́ ẹ̀yin méjèèjì ló wà.
Àwa ti dá sí o.
Ah, Alájà Kúdí ò
Tí Alájà Kúdí bá padà sọ́dọ̀ ẹ̀, ó ń lọ wo tó bá ti gba 10 years báyìí, nǹkan tó bá wùn lá ṣe o. Ẹ ṣáà jẹ́ kí wọ́n máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ ẹ, kí Ọlọ́run kó ṣọ́ wọn. Àti pé Alájà Kúdí ti jáde lénìí, ó ti ní gbogbo èyí tó ń ṣe yẹn, irọ́ ló ń pa o, irọ́ ló ń pa, pé òun ti sílẹ̀, òun ti sílẹ̀.
Ọmọdé, ẹ̀yin náà dẹ̀ ń ṣe ọmọdé. It doesn't matter. Ẹ jẹ́ pé ó jù mí lọ, kò jù mí lọ, story ní gbogbo yẹn ní Nàìjíríà ń bẹ̀ yẹn.
Ọdún ẹjẹ ní sùúrù, ọdún 3 péré ló wà láàrin èmi àti ẹ. Ìtànàbí 15 ló wà láàrin ànábì àti ìyàwó ẹ̀.
Ọdún 3 péré ni.
Mo fi jọ ànábì oníṣẹ́ ńlá ni.
Ọdún 3 ló wà láàrin yín.
Ọdún 3 péré náà ni.
Ah, èwo wá ní wọ́n wá ń sọ?
Irọ́ ló ń pa, ọmọ 82 ni o, ọmọ 82 ni o, ó ń purọ́ ni o. Èmi rí báyìí ni o, kò yẹ pé mò ń purọ́, àròsọkọ́. Ọmọ 82 ni o, mo rí ni o. Ìyá yìí kẹ̀dẹ̀rẹ̀, 1973 ni wọ́n bí Ájà Kúdí o.
Jura wọn lọ, èèyàn kan ni ẹni tó fẹ́ ní.
Ọdún 3 péré ló wà láàrin wa o. So that ẹ dẹ̀ mọ̀ pé experience làgbà dẹ́fà máa fi wá.
Ọmọ 82 ni o. Kódà mo rí ID ẹ̀ báyìí, ojú mi báyìí mo fi rí ní ṣé 2 years ago ni mo rí ID ẹ̀ báyìí. Ọmọ 82 ni ó ń purọ́ ni o.
Dúró.
Ẹ experience yẹn ò gbọ́dọ̀ wá já abuse ni. Tẹ́kùnrin bá sọ pé experience náà fi ń wa gẹdú, wọ́n manipulate ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, bẹ́ẹ̀ ni, ẹ rẹ́rìn.
Manipulate.
Wọ́n manipulate ni, wọ́n á wá gbọ́n ju obìnrin lọ.
Ẹ máa gbọ́.
Wọ́n á gbọ́n ju obìnrin yẹn.
Kò gbọ́ ni. Ọgbọ́n ọmọdé ló wà lórí ẹ. Madam, ọgbọ́n ọmọdé ló wà lórí ẹ, kò gbọ́n ni. Ó mọ nǹkan tó ń sọ. Àwa tá a ní ó wà manipulative, ṣé ẹ̀yin náà ti rí sìn? Ẹ máa gbọ́ lọ.
Gbọ́n ju obìnrin yẹn lọ. Obìnrin yẹn wá máa spin orí ẹ̀, kò ní mọ̀ nǹkan pé kí lòun rí yìí, ó nífẹ̀ẹ́ mi, kò nífẹ̀ẹ́ mi. Obìnrin yẹn wá wà confused. Manipulation nìyẹn, emotional manipulation.
Ìyá mi, ṣe ẹja àsòtọ̀rọ̀ fúnra wa.
Ẹ kò lè mọ yẹn, kò gbóyìnbó. Ẹ̀yàwó àkọ́kọ́ náà, ìyá Kọ̀yùm, ìyá Kọ̀yùm ní ó ní kò kàwé. Ẹ̀yin náà ti rí sìn. Ṣe rí ìwé ẹni bá ní scam ni, ó kàn ń ṣe rẹ̀ ni.
Ṣé rí pé kò ń ṣe scam ń sìn? Ṣé rí pé àìmọ̀ kan ló ń bá bọ̀bọ̀ yìí jà? Ẹ máa gbọ́ lọ.
Ayé tá a wà yìí, gbogbo couple láyé yìí, gbogbo couple láyé yìí, tí wọ́n bá fi lè manage ara wọn more than 5 years, wọ́n ti rí tí wọ́n tẹ tó tẹ̀ra wọn lọ́rùn lára ara wọn, manage ara wọn ni o.
Mo ń gbọ́ yín.
Manage ara wọn ni.
Wọ́n lè wọ́n ó possible kọ́ máa manage ara wọn. Ìkan dẹ̀ lè wà nínú ẹ̀ tínú ẹ̀ ò dùn, tí ò mọ̀ kan tó lè ṣe.
Ṣé wá rí èyí tí mo ẹ̀gbọ́n mi, ṣé rí èyí tí mò ń sọ yìí, èyí tí mò ń sọ yìí, tó bá pẹ́ kí àlàáfíà lè jọba náà ni, tó bá pẹ́ kí àlàáfíà lè jọba náà ni pé kóníkálùkù máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, wà láì sí láàyè láàyè láwà, mo búra kí mo ti ready.
Aláàjì, èmi ò
Ẹ nǹkan tá a fẹ́ ni ẹ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Mi ò mọ̀ yín rí, mi ò dẹ̀ màlájà rí, so I'm talking as a neutral party here now. Mi ò mọ̀ yín rí, mi ò màlájà rí, mi ò dẹ̀ mọ̀ anybody tó mọ̀ ẹ̀yin méjèèjì rí kọjá pàrọ̀ yìí lórí social media tí mo ní, "Ah, ẹ gbà mí, kí ló ń ṣẹlẹ̀? Ẹ wo nǹkan tí mo rí o, ẹ jẹ́ àjọgbọ́ o." Kọjá yẹn. In my own opinion, this is my own opinion, Alhaji, tí ọ̀rọ̀ bá ti dé wí Níbo nìyẹn?
Àwọn kan béèrè béèrè kan bẹ́ẹ̀, ẹ wo comment wọn bẹ́ẹ̀.
Ṣé lórí Facebook? Kí náà sọ?
Ẹ̀yin lọ́dọ̀ yín bẹ́ẹ̀.
Bí nípa kí ni?
Àní ṣe rí ìwé, ó nípa nǹkan tí ìwé ń kó o. Ṣe rí àwọn tí wọ́n tú kéwú náà, òun náà nípa wọn, ṣùgbọ́n eléyìí ni wọ́n ń pè ní aláìmọ̀kan totally. Ṣe mọ̀ pé Yorùbá àtòyìnbó mo ní tó bá ní aláìmọ̀kan totally, arákùnrin yìí ni wọ́n ń pè ọmọ ọ̀kan lọ́mọ yìí.
Ó dàbí comment yẹn ti lọ, mi ẹ̀rí kà dáadáa, máa wọlé, máa sọ̀rọ̀ yín lọ.
Ahan. Ṣe rí èmi tèmi ò tán bá bí mi, tí ọ̀rọ̀ relationship bá ti dológun wípé àtijọ́ ń ṣọ́ ara wa. I know you did it for your own safety. Kọ́ má bàa rán yín lọ sẹ́wọ̀n. A lot of ọkùnrin náà ṣe tó. Pé lè ń dàrú, ṣọ́rọ̀ mi yé yín, wọ́n máa ń ṣe pé kó má di wípé nǹkan táwọn ò ṣe, obìnrin náà dẹ̀ ń ṣe. Èmi mọ obìnrin kan tẹ́ pé àjọ sọ̀rọ̀ yẹn pé gbé kámẹ́rà síbi báyìí nígbà tọ́rọ̀ ti dé stage yìí, ọ̀rọ̀ ti dé pé ẹni tó bá yára lògùn ń gbè. Tọ́rọ̀ bá dẹ̀ ti dé stage yẹn, there is a trust issue. Then àwọn èèyàn kan ní kódà pẹ̀tẹ̀ tí níyàwó mi sí Nàìjíríà.
Ìwọ náà ń pàjáde, màá níyàwó sí Nàìjíríà, màá fi sí Nàìjíríà, èmi máa fún ọmọ ọgọ kẹlẹ́ mi máa lọ bá mi bá sùn. Ọlọ́ má jẹ́ kí n gọ̀dé lẹ́wù yẹn. Òmùgọ̀ ló fẹ́yàwó sí Nàìjíríà.
Ìgboro ọkùnrin ò tiẹ̀ gbọ́dọ̀ ṣe ìyá àbí tó bá gọ̀.
Gbogbo ọkùnrin tó bá fẹ́yàwó sí Nàìjíríà, òmùgọ̀ ni, ẹlẹ́bí ló máa bá sùn. Èmi bí mo yẹ já tó yìí, kémi máa sanwó ilé, kẹ́lẹ́ máa lọ bá kó máa lọ bá mi do mọ́ bẹ́ẹ̀.
Ó níyàwó méjì Nàìjíríà. Ẹ rí pé láàrin ọdún kan, ẹ mélòó ló ń lọ Nàìjíríà? Ó níyàwó méjì ní Nàìjíríà, ìyá kan wà ní Canada, ó ní ìyá kan náà ní Canada.
Àwọn èèyàn láwọn ò gbà yín gbọ́, Aláàjì. Ẹ lè sọ pé àgbà ẹ gbà wọ́n gbọ́ bẹ́ẹ̀ yẹn. Tí Alájà Kudi bá fẹ́ wá sọ̀rọ̀, platform wa wà lẹ́fà Aláàjì. Àwo George akọ̀ǹ à ń wo pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ ni we listen.
Àwa jọ̀jì Alájà Kúdí ní òun ò sọ̀rọ̀, ó dẹ̀ ti jáde, ó ti ṣe live. Àwa jọ̀jì pé Ṣakiru ẹni ibi ní ìkànnì, Ṣakiru ìkànnì.
We are not judging, but we ask questions, which is what we have been doing. Tá à ń bi Aláàjì náà látẹ̀ nǹkan, so that káwọn èèyàn tàn mọ́lẹ̀ sí, kọ́njọ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí gbogbo àwọn èèyàn mọ̀. Nobody, kò sẹ́ni tó lè dẹ́ anybody lẹ́bi. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, ẹ lè blame anybody for anybody. Àbá wọn sí ń bẹ̀ tán. So many things tó lè ṣẹlẹ̀ tán lè má sọ síta tán fúnra ìwọ̀nba tán lè sọ tán bá sọ ta gbọ́.
Èmi ò tiẹ̀ lè sọ gbogbo ibi tíyàwó mi kù sí láíláí for anybody.
Ìyàwó yóò ṣàṣe ṣìnà.
Kí mi lè bá anybody sọ.
Kò ṣàṣe ṣìnà.
Àgbélébùú mi nìyẹn.
Mo ní kò ṣàṣe ṣìnà mọ́ yín lára. Mo níyàwó yóò ṣàṣe ṣìnà, àbó ṣe ṣìnà mọ́ ni.
Ìyá mi, mo lè rí ẹ̀rí kan mú dání wípé tó bá ń sọ pé ọ̀rọ̀ x x, ẹ má kí n expose ìyàwó mi, ẹ má wọlé ẹ fi yẹn lẹ̀.
Sí ìtẹ́ pé ìfẹ́ reconciliation, ẹ má tú ọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣàlàjọ.
Orí ọmọ yìí ò pé, orí ọmọ tó ń jẹ́ Ṣakiru yìí kò pé for real. Ah, arákùnrin kan wà, òun la máa fi parí ètò èní, wọ́n ń pè ní Mohammed. Arákùnrin yìí bá wọn gbélé. Àǹtí, o bá wo audio kan tí a play tó ní Mohammed yẹn ó ń bá àwọn ọmọ òun sùn, pé ó ń bá àwọn ọmọ òun sùn, pé Mohammed yẹn, pé bó ṣe ń bá àwọn ọmọ òun sùn, kódà Ó ń bá Alájà Kudi sùn. Mohammed fi ohùn ránṣẹ́, ohùn yẹn náà wà láwọ́ Shakiru. Mohammed dẹ̀ ó sọ fún categorically pé lágbáyà, tó o bá stop àwọn nǹkan tó ń ṣe yìí, àwọn mọ̀ nǹkan tóun lè ṣe o. Amẹ́ríkà làwọn jọ ń gbé o, òun á gbé lọ sílé ẹjọ́ o. Mohammed sọ yẹn fún un. Màá play ọ̀rọ̀ Mohammed, àwa sọ yòókù di ìjọ mi. Ẹgbẹ́ ọ̀rọ̀ Mohammed kò ju 7 minutes lọ, ẹ jẹ́ àgbọ̀.
Bí ẹ̀ẹ̀mejì lénìí. Ẹ̀dùn ẹ kúrọ̀lẹ́, Alhaji. Mo ti try láti pè yín bí ẹ̀ẹ̀mejì lénìí. Ẹ gbé call mi. Alhaji, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gbogbo nǹkan tó dáa tọ́lọ́run ti ṣe fún yín, Ọlọ́run ò ní bàjẹ́ fún yín. Èèyàn kan ló pè mí sí àkíyèsí kan ní èní. Ọ̀rẹ́ mi ní láti Germany. Ó send link fídíò kan sí mi. Wọ́n dẹ̀ dárúkọ mi nípa ẹni mò ń bá alájà sùn. Aláàjì, mo ti máa ń gbọ́ kínní tipẹ́. Mo ṣe bíi pé kò ń ṣe nǹkan tó serious ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wọn ò ní bá yín lórúkọ jẹ́. Wọn ò dẹ̀ ní fi wọn ò ní àwọn ọmọ aráyé ò ní pè yín lórúkọ tẹ́ kì í jẹ́. Ẹ ràn mí lọ́wọ́. Mo mọ̀ ọ́ lóore. Ẹ ṣe mí lóore. Mo dẹ̀ kúrò nílé yín. Ní ọlá pé ẹ ṣe mí lóore, Alhaji, tó bá jẹ́ pé mo fi ẹ̀kan ní nǹkan kan pẹ̀lú alájà papọ̀, kí gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún mi kó bàjẹ́ lójú mi, káwọn òbí mi fojú sunkún mi. Ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Alhaji, ẹ bá alájà ní problem which was beyond my own control. Ó dẹ̀ wà lára one of the reasons mo fi kúrò nílé yín. And the fact that pé ẹ tún indict mi, torí mo gbọ́ pé ẹ sọ pé mò ń bá àwọn ọmọ yín, mò ń fọwọ́ kàn àwọn ọmọ yín, mò ń ṣe wọ́n bákan bákan. Torí mo ní orúkọ láti protect and mo dẹ̀ ní image láti protect. Gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe yìí, mo mọ̀ pé ẹ̀ ń mọ̀ọ́mọ̀ ṣe ni. Ṣùgbọ́n mi ò tí ì fẹ́ kó di pé a máa máa serve ara wa níwèé because wọn kọ́ mi bẹ́ẹ̀. Torí ẹ̀ ni mo wà silent, torí ẹ̀ ni mo sọ̀rọ̀ látọjọ́ ẹ̀. Alhaji, mò ń bẹ̀ yín nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má dárúkọ mi mọ́ lórí issue yín àti ìyàwó yín. Personal issue tẹ́yìn àti ìyàwó yín bá ní, ẹ lọ sort it out. It is none of my business. I have left your house for more than 6, 7 months now. And I should be at peace with myself. But bí mo ṣe ń gbórúkọ mi, inú mi ò dùn sí. And mo ò dẹ̀ ní fẹ́ wojú yín. And ọlá pé dáadáa tẹ ṣe sí mi ni mo yìí fi ń wojú wo mo yìí fi ń mo yìí ọlá ẹ̀ ni mo yìí fi ń wò yín. Tó bá ṣe bẹ́ẹ̀, mo mọ nǹkan tí mo lè ṣe. And I'm telling you for a fact, I know what I can do. Ẹ má tarnish image mi, ọmọ kékeré ni mí, mi ì mọ kankan. And I just want to be left alone the way I am. Gbogbo ẹ̀ ń bá alájà jà, ẹ̀ ń bá wọn ní issue. It is none of my business. I left your house after one year. And I think pé mo bá yín ní conversation yìí tẹ́lẹ̀ wípé tó bá di dọdún kan máa kúrò nílé yín. Mo dẹ̀ kúrò nílé yín, ẹ dẹ̀ gbógun tì mí. I mean, this is not nice at all. And inú mi ò dùn sí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí mo ti gbọ́n pa yín níta, tó bá jẹ́ the way bí mo yín gbọ́ ọ̀rọ̀ yín níta ni mo yín hùwà sí yín, it won't be nice. Torí pé ẹ bá alájà ní iṣu ẹ̀dẹ̀ fẹ́ rope mi mọ́. Ṣé ká mi rí lọ ìyá làlájà jẹ́ sí mi. Olóore mi làlájà, bẹ́ẹ̀ náà yìí jẹ́ lórí mi. Because bọ̀bẹ̀ yín wá ń ṣe yìí ní sí, ó ti fẹ́ di pé bíi pé nǹkan kan mi wà ń bẹ̀.
Kí ló dé tẹ máa fi máa lọ máa sọ fáwọn èèyàn, táwọn èèyàn máa máa dárúkọ mi, Mohammed ẹ̀ ń bá alájà sùn? Níbo ni gbogbo yẹn ti ṣẹlẹ̀? Oṣù mélòó làlájà lò nílé yẹn? Ṣé mi gan fúnra mi mo ráyè nílé? Mò ń tún sọ lénìí, Aláàjì, tó bá jẹ́ pé èmi àti alájà ní nǹkan kan, mo mọ̀ pé ẹ̀ ń parọ́ tẹ̀ ni, because I know you don't even you have not even met me that kind of situation. Wọ́n tọ́ mi dáadáa nílé ni. Mi fẹ́ràn gbogbo nonsense tó ṣẹlẹ̀ yìí at all. I don't like it and I don't want to be part of it. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi mí lẹ̀. I don't want to be part of any issue you have with your wife. I have left your house and I've been on my own. Èèyàn kan ò gbórúkọ mi láti ìgbà tí mo dá Amẹ́ríkà yìí. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe ní ẹ̀ ń character assassinate mi ni, ẹ̀ ń bà mí lórúkọ jẹ́. Tí àwọn èèyàn bá ń gbọ́ gbogbo eléyìí ní sórí ojú ò lẹ́fẹ̀ẹ́ kán máa fi wò mí ní nǹkan tí mo ṣe lórí kíni. And I'm saying it again and again just because of the respect I have for you. Tí n bá gbọ́ again ní anywhere, bóyá lẹ́nu blogger kankan ni tó ń dárúkọ mi or wọ́n lo picture mi, Alhaji, I will come for you and I mean it.
Ẹranko ni ẹranko.
I will come for you for the fact that I didn't do anything related to that nonsense you are accusing me of. I will come for you and it will be I will address it legally. Kí ló fẹ́ fa gbogbo eléyìí náà tẹ́lẹ̀ fẹ́ parọ́ mọ́ mi? Ṣé fẹ́ bà mí lórúkọ jẹ́ ni? Ẹni mò ń báyàwó yín sùn, irú aláwo nìyẹn. Ẹ ti sọ̀rọ̀ yìí, ẹ ti sọ fún daddy mi rí, daddy mi dẹ̀ ti bá yín sọ̀rọ̀ lé lórí ní pé ẹ dẹ̀ fẹ́ parọ́ mọ́ mi, ẹ dẹ̀ tún insist lé lórí. Tó bá pọ́lá Mẹ́kà àti Mẹ̀dínà tẹ lọ, ẹ ń kírun náà. Èmi tí mò ń kírun, mò ń hùwà gidi jù yín lọ gan. Ẹ wá ń parọ́ mọ́ mi pé mò ń báyàwó yín sùn. Tó bá yẹ pé nǹkan tẹ̀ ń ṣe nìyẹn, well, it is good for you, but I don't do that. Ẹ wá ń parọ́ ní pé èmi mò ń báyàwó yín sùn. Aláàjì, mò ń sọ again and again, picture mi, orúkọ mi, if I any way come in contact with it on social media, I'm not joking and I mean it. Ó lè yẹ pé gba ilẹ̀ máa mọ̀ lóyàn tí mo jẹ́, because jẹ́jẹ́ mi mo dúró ni mo jókòó, mo gbalé lọ́wọ́ yín, ẹ ràn mí lọ́wọ́, mo mọ̀ lóore, mi ì fi buṣú yín. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe, I mean, mo ò jẹ́ yín lówó. Owó ilẹ̀ tẹ gbà lọ́wọ́ mi, mi ò béèrè ẹ̀ padà lọ́wọ́ yín mọ́. Ẹ fún mi lówó yẹn almost 700,000. Ẹ wá jẹ́ wá fẹ́ lọ máa bà mí lórúkọ jẹ́. Ṣé fẹ́ kí n wá dá sí ẹjọ́ yín ni? Ṣé rò pé èmi mo ráyè gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀?
Anyway, bí a ṣe rí lénìí nìyẹn. Ìdí tá a fi play yẹn last ni pé ẹ ṣáà fi ẹ̀sùn àgbèrè kan ìyàwó yín, meanwhile kò lè jáwọ́ ń bẹ̀ yẹn bọ́. Ibrahim jẹ́ ká Mohammed jẹ́ ká mọ̀ pé ó ń fi ẹ̀sùn àgbèrè, ó tún fi ń kan arábìnrin yìí pé ó ń bá Mohammed sùn ní, ó kọ́ ni ó ń bá àwọn ọmọ òun sùn. Kẹ́ ẹ lè mọ bí Shakiru ṣe evil sí. Shakiru ó evil gan. Ẹ̀yin lẹ mọ̀, àwa tá a mọ̀ la lè sọ̀rọ̀ ẹ̀. Òun la fi ń sọ fún yín pé evil ní Shakiru, ó evil gan. Anyway, ẹ jẹ́ àfilẹ̀ báyìí lénìí, á continue lọ́jọ́ mi. Kò jẹ́ bó ṣe jẹ́, oorun rẹ̀ la ó sùn, ó dàárọ̀.
Quick one. Ọ̀kanlọ́mọ. Mo fi Ọlọ́run búra pé irọ́ ló ń pa. Fi Ọlọ́run búra, Ọlọ́run yẹn ò jọ ẹ́ lójú ò, mo mọ̀ pé irọ́ ni mò ń pa. Kò fi Ọlọ́run búra pé irọ́ ni mò ń pa. Then olórí pọ̀sànràn tó kọ́rán síta nígbà tèmi bá ní ẹ̀gbọ́n pé ìyẹn ò gbọ́n, Ibi tó bá tì yẹn sí nìyẹn máa ń lọ. Ó ti jẹ́ kí mo ń padà bọ̀ wá ṣe proper show. Ó ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé nínú ọ̀rọ̀ ẹ̀ máa gbọ́ o, ìwọ ní kò sí nǹkan kan àbí. Ó ti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé nǹkan wà. Ṣùgbọ́n nǹkan tó ń wá ń sọ ni pé ẹ fi lé onílé lẹ̀, ẹ má já yìgì. Meanwhile, àwa dẹ̀ ní kò sí yìgì kan in the first place. Ṣé o mọ̀ pé ìyẹn Sùfàyò ni? Tó bá máa ń wo àwọn Chinese film dáadáa, a máa ń ní Sùfàyò. Sùfàyò nìyẹn. Ìyẹn ti jẹ́ káwọn èèyàn mọ̀. Sórí ìyá Kẹsẹ̀tì, nínú nǹkan tí ìyá Kẹsẹ̀tì sọ, ìyá Kẹsẹ̀tì ò lè savage anything. Ẹ bá ìyá tó bí ìyá Kẹsẹ̀tì lẹ̀ ẹ bá gbé wá. Bí ìyá tó bí ìyá Kẹsẹ̀tì lè savage nǹkan. Then ẹlẹ́nkejì, the word Ọ̀kanlọ́mọ ò ní jáde. Mò ń fún ẹ ní Mò ń fún ẹ ní àwọn points. Alákọ̀ọ́kọ́, Sùfàyò tó kọ́rán jáde, ó ní kò ní jáde láti wá sọ anything. Ìyẹn ń sọ pé nǹkan ti ṣẹlẹ̀, mẹ́wàá ti ṣẹlẹ̀. Ó dẹ̀ ń sọ fún wa pé ẹ má dá sí i, ẹ má ṣe kinní kan, nítorí pé ọmọ obìnrin yìí, gbogbo yín lẹ̀ ń bẹ̀ pé ókè tó o bá tiẹ̀ fẹ́ mọ́ ẹ, ọdún 10 yìí bá a sáìn ẹ̀ pé ẹ tó o bá tiẹ̀ fẹ́ mọ́, èyí tó o ti ṣe yìí ṣe parí. Ibi tẹ́ ẹ wà nìyẹn. Then nígbà tí ní ẹ no à ń sọ lára nǹkan tá à ń sọ òun ni pé from the beginning, Ọ̀kanlọ́mọ ò ní obìnrin yìí fẹ́. Ìwé ló fẹ́ gbà, nítorí pé tó o bá ń ṣe pé ìwé ló fẹ́ gbà ni ẹ rí pé ókè nínú voice note yẹn, ó ní ẹ ṣe bí oore tó o ṣe ò ṣáà ṣe ò ṣe parí. Ó abuse ọmọ yẹn. Nígbà tí tẹ́ ẹ bá gbọ́rọ̀ tí ó sọ, ó ní abuse yẹn, ó ní èyí tó ní stroke yẹn, ó ní October ní. Ẹjọ́, kí ni October? Kí ni ìsìn? Ó ní October ni a wà ní early February. Kí ni ìyàtọ̀ ní October sí time tá a wà yìí? Òun ni pé ó ń abuse ẹ̀, kò fẹ́ yẹ kó ké jáde. Then ó wá ń rán oríṣiríṣi èèyàn. Tí n bá wo dáadáa, Tinubu nìkan ni ò tí ì rán sí. Tinubu nìkan.
And èmi ò ní sọ, kò sí nǹkan tá a fẹ́ gbà nínú ẹ̀ pé bóyá wọ́n fẹ́ra wọn àbí wọn ò fẹ́ra wọn. But the point here is this is clear. Tó o bá rántí, bóyá October ni, bóyá November ni, nígbà tí arábìnrin, àwọn nǹkan kan ò tiẹ̀ tí ì dọ́wọ́ mi ní time yẹn. Arábìnrin yìí, nígbà tó pààrọ̀ orúkọ tó ní Ọ̀kanlọ́mọ, ṣe mọ̀ pé Kudirat Ọ̀kanlọ́mọ Adébáre lòun ń jẹ́, nígbà tó pàdé orúkọ, mo mọ̀, mo dẹ̀ blog situation yẹn. A nígbà tí mo blog situation yẹn pé arábìnrin yìí ti pààrọ̀ orúkọ. Pé arábìnrin yìí ti pààrọ̀ orúkọ, kódà mo ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Later ni mo wá mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀kanlọ́mọ wá ní voice yẹn, òun ò mọ bí tá a ti rí. Ẹ wá béèrè pé ṣé ohun ẹ̀ wà ń bẹ̀ àbí kò sí ń bẹ̀. Ibi tí mo ti rí voice kọ́ ni wàá máa béèrè. Wàá nǹkan tó máa bá béèrè nígbà báwo mo ṣe dénú fóònù ẹ̀, ṣé ohun ẹ̀ wà nínú voice yẹn àbí kò sí ń bẹ̀? Nítorí èèyàn méjì ló ń sọ̀rọ̀ o, èmi ò ní ìdí wọ́n ń sìn kó wá sọ̀rọ̀. Nítorí àkọ́kọ́ ni pé nígbà tí mo bá gba voice ẹ́, wọ́n ní ò ní jáde. Mo ní èmi, mo ní wàá jáde. Nǹkan tí wọ́n sọ fún mi ni pé ò ní sọ̀rọ̀. Mo ní Ọ̀kanlọ́mọ, mo ní á sọ̀rọ̀, kò tó bẹ́ẹ̀. A nígbà tí ó sọ̀rọ̀, sórí ńgbà tó kọ́ jáde, mo wò pé ó rìn ẹ́ ni. Sórí ńgbà tó wá sọ̀rọ̀, mo ní àà, Ọ̀kanlọ́mọ ò ní sọ̀rọ̀, eléyìí kéré nínú iṣẹ́ tá a máa ń ṣe, ò ní sọ̀rọ̀ kẹ̀. Kódà wàá tún sì sọ̀rọ̀. Anyway, ẹ jẹ́ á pàdé lálẹ́. Àtúgbè mi wà. Àtúgbè ìmí wà lálẹ́. Sórí ìyá kẹsẹ̀tì, ariwo ni ìyá kẹsẹ̀tì máa ń pa. Ìyá kẹsẹ̀tì ló yẹ kẹ́ ẹ lọ jínú kòtò. Bí ẹ tí ẹ bá sọ̀rọ̀, á sọ̀rọ̀ dáadáa. Anyway,